Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I no come for una. I no say pé mo kàn play kan pé ẹ má gbà o, ẹ gbúdọ̀ gbà o, ẹ yẹ ká wá fún yọ, ẹ yẹ ká wá fún yọ. Ah, ah. You guys should be no. And nítorí because it's lucky travel. If you easy, if you travel now, easy buy ticket now.
Are you okay? Are you okay?
Brother, if you easy, make you run now. You understand? If you easy, make you run now. Anyways, let me acknowledge the people that are joining. Tí wọn bá send owó sí Báyọ̀ Billion, báwo la ṣe rí receive orúkọ ẹ̀? Haruna. Haruna díẹ̀ la fi tá a bá fẹ́ bá ṣe káàdì Ìṣọ̀lá mọ́. Haruna lórúkọ ẹ̀ tó ń display.
Ọ̀bọ ní UI, ọ̀bọ ní UI ní ń járú náà.
Let me say this. That's not my cup of tea anyway. JK International is a strong woman in justice for Mohbad. Talk is cheap was saying it pé òun fi tí ara òun gbọ́ nígbà tí onílé tó bú JK International. And that was what I reacted to. Pé kí ló ń ṣe onílé? Ìjọ́ wo ló dé tó máa yájú sáwọn tó ti wà lẹ́nu justice yìí tipẹ́? And this is something you should not have allowed. Oh, why tó yẹ máa jẹ́ kí onílé máa bú kínní? What's it called? JK International. And you say you can play my own, but oh, ní balls àti play nǹkan tí aristocrat sọ. Onílé, you know say me I don tell you. Alaye, me I don tell you. I still dey watch you. That thing wey you talk no be lie. I dey watch you. If you trabaye, tọ́ bá ti bí ẹ̀dá, mo ṣe sọ pé tọ́ bá ti bí ẹ̀dá, ṣí láìfù ẹ, sọ̀rọ̀ òdì sí bàbá Mohbad, jẹ́ kọ̀ọ̀kan jẹ́ ń ká ẹ mú báyìí. You go know say we are not playing. Me, I don talk am. Me, I still dey tell you say, Onílé, na me dey talk, na York. Onílé, me, I go use you run example. If dem born you well, you, what is your name? Come Onílé. You, if dem born you well, drag that man. Èmi ò fẹ́ bá ẹni mi ò I don't know. You dey Naija now. Drag that man. Make I just catch for 5 seconds. Make I just catch you. You go know say no be play. You know we don't play. You know we don't play. Drag him out.
And he's gonna learn the hard way. And he's gonna learn the hard way.
He's gonna learn the hard way. Yeah. Ìka tó bá ṣe ọba lọ́ba ń gé. We are not playing here. Ẹ máa rí very soon. Mami Detola, you're welcome.
Young Daddy, sir. Good morning from my end. Everybody on the panelist. A very good morning to you. Good afternoon. Akoniba Onyokomi. Good afternoon. Mommy G Babe, Mommy 8070, Baba Gure, Mr. B, Barrister Oluwatosin, Mr. Tarzan, Young Daddy Ekujometa. Unfortunately, you actually, on several occasions, a man, me, pepper, but a man respect Ogunfe. You've been on this platform despite the fact that they come for you. You've been on there to tell him one thing or the other, explain things to him. Ṣẹ̀rí ẹ̀dá tó bá ti wà láyé tó bá ní ìlara, kò sí nǹkan tẹ́ lè mọ́ sọ tó fẹ́ gbọ́. The genesis of all this, as we all know, is because Mr. Joseph Aloba is not relating with him. And he's been doing this for over 12, 14, 15, 16 months. Ọ̀tọ̀ ló jàjà ẹ, wọn kì í carry òun along. Wọn kì í ṣe this, wọn kì í ṣe that. Ogunfe is who he is. You can't change him. And I'm so happy that that's one platform. I'm not interested in whatever they're doing. But when they come at you or when they come from you, I will send you a message and we sometimes talk about it or I go on my page. Sherry Aruna, ìyẹn tiẹ̀, ẹ ti mọ̀ pé àtẹnu ló ń pa. He doesn't hear, this person that said our illiterate ló wà plat. Number one, they don't have the right information they're supposed to give out. That's number one. Number two, he doesn't know how to analyze issues. If he doesn't call, or if they don't call onto his platform, if his panelists don't control what he says, he rarely talks. Tó bá máa sọ̀rọ̀, bóyá one or two things ló máa sọ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ máa reason pẹ̀lú? Aruna yẹn, ẹ má dá, tó bá possible, ẹ má dá lóhùn. I mean, the guy really wants to come for you and he keeps pushing Ogunfe to do it. Wọ́n fẹ́ gang up lórí yín. Ṣé irú àwọn èèyàn yẹn lẹ fẹ́ jókòó tì tẹ fẹ́ máa, I mean, you're gonna open your platform and talk to nitwits like that? Because that's what Onílé is. Bóun náà ti lọ ra tí àbúkù bàbá Mohbad. Òun náà ti ń ṣáná sí loud. Òun náà ti ń sọ̀rọ̀ lójú ara ẹ̀. I recorded him now where he was saying that òun ní beef, ó ní some kind of beef pẹ̀lú JK. Mi tí gbọ́ nǹkan tó sọ pa JK, but so you see, they know how to start wahala when they want to start it. I was reading the comments under it. They were abusing JK and all that because she made a U-turn from them. Wọ́n sọ débi pé orí platform yìí ni JK wá, ó ń comment, ó ń ṣe, ó ń mọ̀, ó ń rẹ́rìn. Does that make sense? Why don't they go for her if they want to go for her? Why are they pinning her to your platform? Your platform welcomes anybody that wants to come. So why are they beefing? Are they beefing because they see JK on your platform? Because I don't understand it. If they want to pick a fight with her, they can open their platforms and do that. Any little thing, they come after you, York Daddy.
And you know why they are coming after me?
I don't get it.
You know why they are coming after me?
Yeah.
Should I tell you?
Mo ń gbọ́ yín.
Because I'm 150% for Baba Mohbad. Kò ní nǹkan tí kọ́ọ̀mù wọn fẹ́ ṣe tí màá fi ṣe U-turn.
Òun náà ni mo ti sọ, wọ́n ti sọ mọ́rọ̀. Wọ́n ti sọ mọ́rọ̀ láàárọ̀ I mean, whatever time they were doing their chat. Wípé àwọn tó ń bá bàbá sọ̀rọ̀. Èmi ò mọ bọ́kùnrin ṣe wà tí lára máa pa kú bẹ́ẹ̀ yẹn. I don't get it.
Èmi tẹ̀ kí n bá bàbá sọ̀rọ̀.
Ta ló mú wọn lẹ́nu dání kọ́ má bá bàbá Mohbad sọ̀rọ̀? Nígbà tẹ́ fẹ́ pin ẹni ẹlẹ́ni lẹ́mìí, ó sá fún yín. Ìrégbè bẹ̀rẹ̀. Kó tó sá ẹ̀yìn kan náà. And you know, it doesn't, they don't, only for every action there's a reaction. This guy will sit on his platform. They'll be throwing jabs at Mr. Joseph Aloba, directly or indirectly. Wọ́n á máa bú. Òun claim pé òun ṣe justice for Mohbad. Kò léye ìgbà tóun fúnra ẹ̀ gángan ti bú bàbá Mohbad ni. Come on. So táwọn èèyàn, àwọn tó ń support Joseph Aloba àtọmọ ẹ̀, tó bá wá sọ̀rọ̀, ẹ máa gbómi parí. You like to dish out shit, you can't take it. Mo fà yín lé Kàrímọ́ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform yẹn. Ọkọ yín nìyẹn.
Ẹ̀kọ́ wọn nìyẹn o, kárí mọ́.
Ó mọ bó ṣe ń discipline yín.
Ó máa ń dùn wọn pa, wọn ò ní lè sọ̀rọ̀. Yọ́ọ̀kì Yọ́ọ̀kì ló kó wọn máa lè mọ́, ó kó wọn lè mọ́ Kàrímọ́ wọn bí wọ́n dá.
Ó mọ bó ṣe máa ń dùn. I don't know why they come for you all the time. I really don't. Well, okay, why? Ní orí platform, people kept saying, talk, ẹ replay nǹkan tí aristocrat sọ. Èmi ò tẹ̀ tí gbọ́ nǹkan tí aristocrat sọ. But for people to say replay, you didn't want to play it. I heard you say You sent him something, he should replay it.
Yeah.
He didn't replay it because Omo, he was avoiding it. He didn't want to play it.
I must send the one now. Why? But the call message, play it. He dey
He didn't want to play it. And then ṣeré àwọn ọmọ kọ̀ọ̀kan wà lórí TikTok yìí. Ah, ìwọ Ọlọ́run ó ṣé o. Ìwọ Ọlọ́run ó ṣé o. Ọlọ́run má jẹ́ ká láwọn ọmọ pa òbí ìbọn o. Ògúnfe ò lọ́pọlọ. Àwọn ọmọ kan wà lórí platform yẹn, wọ́n máa ń tì, wọ́n máa ń fuck pẹ̀lú brain ẹ̀. Ó dẹ̀ máa ń fọ̀ fún un. Wọ́n sọ fún bẹ́ẹ̀ pé don't play it. Kò dẹ̀ play it. Because ó mọ̀, why didn't they go and face Aristocrat that said whatever he said?
Mọ̀mí
Why? You always coming for
Aristocrat. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ̀yin gbọ́ nǹkan tí Aristocrat sọ?
Ẹ send ẹ sí mi, ẹ send ẹ, mi máa post ẹ sórí page mi.
Ẹ bá nǹkan tí Aristocrat sọ lèmi bínú sí pé ah, kí ló dé, ó ti pọ̀ jù náà.
Ẹ forward ẹ. Ẹgbà tó wọn ṣẹ́rí, okay, wọn èèyàn, it doesn't take a genius to know that Láti á máa ẹ mọ̀ pé ẹ mọ̀ bí Láti ṣe máa ń ka nǹkan tó bá máa kà á ni, ó máa ń kà bí ọmọ primary one àbí primary two. Ìyẹn lẹ wá sọ wípé kó understand. Mo mọ̀ pé èèyàn ti fòyìnbó balẹ̀ ayé wọn jẹ́. Ìyẹn lẹ wá ní kó understand nǹkan tá Aristocrat.
That is point now. Which one do you belong?
How is that possible?
Why and why not? Never one.
I don't belong to anyone. I rather remain the way
Choice now. You have no choice.
I'm not gonna. Who is Latisneh? Latisneh platform has been a rallying point for all and sundry,
No go fẹ́ play
Yeah, I play.
especially people of the Yoruba speaking language. Latisneh's platform has been a platform where I would say it meant for the Talakawas, the Mekunus, the Gbogbo to come and vent, say things from their own view, whether true or right, whether with fact or without fact, whether it's an assumption or something of the infringement of the imaginations. And it is a place where emotion is mostly the weapon of engagement and participation of its members, so to say. Now, yes, Latisneh has been a usual and a known figure on the Facebook in the realm of fracas. Fracas is known Among people that report entertainment music.
100.
And he's also into entertainment. He's got a studio. He's been supporting musicians, and that is where he makes his living from. He lives abroad and is a Nigerian that frequents Nigeria. But he's a Nigerian who is interested in the sensationality of Nigerians all over the world. It's like in those days when you talk about entertainment news, excellent news, they are not like Punch. From that position, what I expect is what they are doing. I wouldn't expect more of analytical output from them. I wouldn't expect them to be dealing with facts. Even when you give them facts, they will not recognize the fact. It's like when you give a sword to a butcher, you expect the butcher to use the sword to butcher meat that is going to sell. But when you give a sword to a farmer, what do you expect a farmer to do with the sword? It is not his weapon.
Ó sùn wọn.
He cannot use it to clear the grass because it has two sides. It needs a cutlass. Now, but on the other side, you give a sword to a warrior. A warrior knows the real essence of a sword. And he knows what the sword will give to him when he's in the battle. That is a serious business. Now, I will liken those yardstick to say fact is the sword. When you give facts to a non-discerning, logical, analytical, and in-depth thinking person, you expect them to only see peripheral.
Òyìnbó yìí ti pọ̀ jù.
You expect them to see the human angle of it. You expect them to see something that can be noisy enough to invoke emotions. And that is what Latisneh is about. And I don't have a problem with his platform. I think I've only spoken once on his platform at the earlier stage in 2024. I think that was in October 2023. That was in October. I just spoke and I couldn't speak well because most of them I said, "Oh, Ẹ sọ Yorùbá, Ẹ sọ Yorùbá, Òyìnbó yìí pọ̀ jù." So I just stay away, maybe 5 minutes.
Ṣé ń gbọ́rọ̀?
So I don't really listen to them. So whatever I've listened to are things that are recorded. But they've never shamed me or they've never misrepresented how I position them. They are doing well. So I expect them to be Dawoku because they are more rule about emotions. I expect them to do fracas because it's more about emotion. The owner of the platform is a fracas general.
100.
What do you expect from him? That is his craft.
Yeah.
So I expect him to be a fan, to refer to engagers on his platform as our fans. Me, I expect it because he is in the entertainment world. So when you have a jester as a CEO or as a colonel in a serious battle, you will expect some form of comedy and it's going to reflect it because you are who you are. When you see someone that is an entertainer and you are questioning him for making jest of things, for raising money, for trying to make profit from things, why now? That is his field. And I will not delude myself by saying Latisneh platform is a platform. Unlike your platform where you engage people, you speak big, big English, you speak Queen's English, you come in a way to even say, hey, wait there, this is the fact and all that. How do you expect that from him? Because he only created a platform for people to engage. Hence, he's just a referee, not an umpire, say to say. Because referees always have people, a group of referees that will still mediate or whatever a referee does. So he is a referee, or you can say he's a traffic warder, controlling traffic. He tells you when to stop if someone else wants to stop. But if you make too much noise, you do pop, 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 game over. That is what he does. So when you are now adjudicating so much responsibility to his platform, I think that is where people get it wrong. You don't give so much when you understand someone's ability and is contributing his own. And I think that is why it's very prone to fracas here and there. That is why people that are on his platform, we drag each other, we do whatever, because ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. That
Let me stop. Let me stop there. Nǹkan tí mo gbọ́ lélẹ́yìí tí mo react sí pé ọ̀rọ̀ yóò
Báwo lẹ ṣe fẹ́ kó understand nǹkan tó sọ yìí?
ẹni sọ̀rọ̀ nǹkan tẹ̀mí sọ, nǹkan tí mo gbọ́ lélẹ́yìí tèmi fi jáde pé tí mo bara jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ó ti pọ̀ jù. Ẹ fi wá react.
Ẹ náà pé ó yẹ kó sọ̀rọ̀ pé wọ́n lè
Ìtara abiyamọ.
But mo fẹ́ correct
máa wo aristocrat báyìí.
mo fẹ́ ẹ dúró náà York, mo fẹ́ correct nǹkan kan tí aristocrat sọ bẹ́ẹ̀ yẹn. Ó ní Ògúnfẹ́ máa ń lọ lé often. Ògúnfẹ́ ò lè lọ lé often because MC Olúọmọ ń wá, so kò tí ì lè lọ lé sìn. Ìyẹn ò right. Every other thing ó correct. Àbájọ tó ṣe play nǹkan tẹ ní consent sí wọn. Can you imagine?
Àtò mo gbèjà wọn
Wọ́n
Gbogbo nǹkan tó sọ
náà èmi
wá lẹ̀dí mọ́ York.
tòótọ́ nìyẹn.
tí mo gbèjà wọn náà lẹ̀dí mọ́ báyìí o.
Ẹ́ ìtara abiyamọ ló ṣe York, wọ́n wá lẹ̀dí mọ́, kò dáa.
Ìtara bíi àmọ́ ló dẹ̀ ṣe mí.
Yóò kẹ ẹni soft spot fún bọ̀bọ̀ yẹn. Ọlọ́run, ó yẹ kẹ́ ti sílẹ̀ tipẹ́. Ẹ mọ̀ pé máa ń sọ fún yín, ẹni soft spot fún, and there's nothing wrong in that, but ó yẹ kẹ́ ti sílẹ̀ tipẹ́, kò wúlò.
Ọlọ́run rí inú mi.
Yeah.
Ẹ bá wa bẹ Sister Comfy o, ó ti lọ gbé nǹkan kan síta lórí ọ̀rọ̀ yìí sí, ó ti lọ jù sórí Facebook, ó ti gbé fọ́tò wọn sí.
Ẹ ṣé jàre.
Oh God, it's been an amazing time. Honestly, a lot of emotions and all that. We keep strong. Justice for Mohbad. We are united. We'll get to the root of the matter. Abadi support abadi àwọn tá à ń jà fún yàn lélẹ̀. Àwọn tó ń rìn pé ká má jà fún wọn mọ́. Ah, oh my God. It is well. It is well in the world. Mr. Tazan, are you here, sir?
Young Daddy, I'm here. Oh. Thank you very much and God bless you. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, okùn ẹbí yín ò ní já o. Bí àbúrò ṣe máa ń fún ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Àwa tó jẹ́ pé àwa náà ta lábúrò àtàlẹ́gbọ̀n àmọ́ bọ́n ṣe máa ń jà fún wa. So I really appreciate and I understand your concerns, your pain. Kò easy kí okùn ẹ̀gbọ́n àtàbúrò kó já bẹ́ẹ̀ yẹn náà. Thank you very much. Àwọn Yorùbá ló máa ń sọ de wọ́n ní amúnibúni ẹran ìbíyẹ. I don't know how to translate that in English, but àwọn àgbàlagbà máa understand nǹkan tí mò ń try láti sọ. Tí ò bá ń ṣe irú ẹran ìbíyẹ bẹ́ẹ̀ yẹn, ṣó yẹ kí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ kàbìtìkàbìtì, ọ̀rọ̀ ńláńlá gbàǹgbà bẹ́ẹ̀ yẹn kó máa jáde kó wá bá ẹni tí à ń pè ní ẹ̀gbọ́n? Ó sad gan. It is very, very sad. And as sad as it is, it's the truth. It's the fact. That is how messy the guy has made himself. And now that somebody has highlighted all of this to him, instead of him to get the message, analyze the message, piece by piece, point by point, he's deflecting. He's deflecting to York Daddy. Ẹni tó ń try láti cover shame ẹ, ìyẹn ló wá ń jẹ́ kó máa attack. What kind of a person do that? Eh? Wọ́n á jẹ́ kí ọmọ onílé, the wall gecko, òun jẹ́ kó máa sọ̀rọ̀, kó máa ní free reign. I was expecting that he would like, no, ọmọ onílé, that's not the topic today. I am angry because somebody said something to me. My brother sent me a message. I listened to it and I am pained. I want to address the issue. But no, he just allowed Omonile to just be running rampage, just be jam talking anyhow on the platform. Ó sad gan. Àwọn Yorùbá will say that it is somebody's child that makes you to put your hand inside red oil. You know? Ọmọ èèyàn ló máa ń tọwọ́ èèyàn ọwọ́ ìbọ̀ aṣọ àbí bọ epo. Eh? It is such a disgrace. Talakawa, when you talk about Talakawas in the northern part of Nigeria, àwọn politicians ò kí ń fi wọ́n ṣeré. They are an asset to the political class in the north. Senator Ish, please, ẹ já mi nírọ́. Ìyẹn lẹ wá jẹ́ kí you allow somebody to denigrate the Talakawas and relegate them to the level of your followers. Man, Lati, you can't continue like this. Why are you like this? One so, you don't want to hear. I saw in English. You can't understand. We said it in Pidgin, you can't understand. I saw in English, you can't understand. I saw legal, gbogbo ẹ̀ la fi sọ lówe lówe. You will not hear. Ajá ẹ̀ ò lè gbọ́ fèrè ẹ̀dẹ ọdẹ mọ́ láéláé. And the loudest of this whistle is York Daddy's whistle. Blowing it every time, every time, asking you to take caution. Eh? Everybody was just blabbing. People call to say, kí ló ń ṣẹlẹ̀ gangan? What is the matter?
What is the meat of the matter? Kí ni kókó discussion àárọ̀ yìí? Ó ti wúwo jù fún un lẹ́nu láti sọ. Eh? And I want to thank Aristocrat. I don't know him. I've never listened to him before, but he has succinctly described the character of not only Lati, but also all of those people tó ń follow ẹ̀. All of those people that are on his platform day in, day out. Did you see how they were all struggling to defend a gullible boss? That is the hardest job that anybody can ever take. Eh? When you have a boss that is so naive, like the Americans now, they are suffering. They are going through a lot, trying to make sense of out of everything that their boss said or that comes out of their boss. Same way, Lati, they struggle to defend you. They struggle to explain whatever point you are trying to make. Our fans. Ó sad gan. Aristotle, àbí aristocrat. Thank you so much. Oh, you have said the obvious. The only sad part of it to me is just that it was a waste of English language. Honestly, because half of what you said, he did not understand. He did not understand, but àwa wà níbí tá máa túmọ̀ ẹ̀ fún wọn. Àwa wà níbí tá máa ṣàlàyé ẹ̀ fún. Traffic warden, kò sí nǹkan tó kàn án bóyá mọ́tò ẹ níná kan àbò níná méjì àbí mọ́tò ẹ fine àbí kò fine tí ẹni kó kàn ṣáà máa darí ọkọ̀ síbikíbi tó bá yẹ kán lọ. That's it. Ó ṣe àlàyé ẹ̀, ó dẹ̀ yé. So àwa máa ṣàlàyé ẹ̀ fún yín. Eh? Talakawa, they are a force, a political force in the northern part of Nigeria. Ẹ wá jẹ́ kó máa bu ẹnu àtẹ́ lù wọ́n. Ẹ láti ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o, honestly, ṣọ́ra ẹ gidi gan, ṣọ́ra ẹ gidi gan. Ẹni tó a bá wí fún ọba jẹ́ ó gbọ́. Good. York Daddy, Ọlọ́run á san yín lẹ́san. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ṣe okùn family yín pé kí okùn ìfẹ́ tó wà láàárín ẹ̀yin àti brother yín kó má já gbogbo akitiyan yín. Ọlọ́run á san yín lẹ́san. Ó di yé yín. Ẹ continue. More grace to your elbow.
Mr. Suzanne, thank you very much. You see, we can't really blame Honorable York Daddy because, like I said, he's somebody that I feel,
Oh, no.
Yeah. So you understand, but it is what it is. If it's not, it is what I heard Aristocrat said. That is why I was pained this morning that kí ló dé tó ní máa defend yẹn sí platform ẹ̀gbọ́n mi now. And I said, okay, come out, stand up, talk. I was even saying, if Tom Alice or sọ pé York Daddy o, reply Aristocrat for me, kẹwàá wọn kò tó máa ṣẹlẹ̀. But I'm so shocked that everything went the way it was not York Daddy they want to start cursing York Daddy, not fair drag. Wọ́n gba permission pé York Daddy, wọ́n ní kì í ṣe èmi l'Aristocrat tó sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kúkú mú Aristocrat, kí ló dé wá ti ó ní ti York inú ẹ̀. York, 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 York. Believe you me, I feel people like the name York, and so it is what it is. There's no amount of anything. If they're not talking about what Aristocrat said, it just makes it easier again because probably one can got Aristocrat is so because Aristocrat is not supporting or is not a die supporter of Baba Mohbad. So probably that's why the reason they want to anybody tó bá ti súnmọ́ bàbá yẹn wọ́n máa drag ẹ̀ ni. But anyways, those kind of things doesn't move me. It doesn't affect me. It doesn't remove from my pocket. It doesn't reduce my money.
It doesn't reduce my family. It doesn't have anything to do with me. I just doing fine. And I will continue to be doing fine. We can only try our best to find a lasting solution to. But tá bá ti fẹ́ ràn yàn lọ́wọ́, tó bá sọ pé "Ah, rárá, kíní kan kíní kan," then you just lean back and you just watch. But I say, I make it bold to say onílé sẹ́, àbí ọmọ onílé, àbí wetin dem dey call you, me.
Ọmọ onílé.
Tell you, if they send you where you abuse Baba Mohbad give me, just know say you go go collect lawyer o. No say make you go activate that public lawyer, because if you go, if they send her give me pẹ́rẹ́, gbogbo Baba Mohbad, wọ́n bá send ẹ̀ sí mi pẹ́rẹ́, gbogbo Baba Mohbad. Hey. My brother, my brother, you just send your recording say you abuse that man. Bro, you know it's not joke. It's not, you know it's not joke. Thank God pé o ti sọ, èmi náà ti sọ, mo ti reply yẹn. Mo mọ date of entry yẹn, mo mọ reason. Ìgbà tó wá, ìgbà tó fi máa change ẹ sórí orúkọ ẹ sí onílé alọ́ba. Ìgbà tẹ́ fi ń target Guresi must go, onílé can replace Guresi. Gbogbo agenda yẹn làwa mọ̀ ń gbà yẹn. You know? So don't come and play. Don't play. If you do that, you're gonna learn the hard way, bro. It's a threat, you know. It's just a fact because you can't defame somebody and you know we will sue you. We sue you 100%. A máa gbé ìgbésẹ̀. So anyways, Mommy Comfy will be coming out in some couple of time now. So I appreciate everybody.